Jésù mà ṣeun, a gbé ọ̀gá lórúkọ Jésù, Olúwa gbọ́ ọpẹ́ wa. Ẹni mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbà yín. Olúwa gbà yín. Olúwa gbà yín. Lórí ayé wa gbogbo, lórúkọ Jésù, Olúwa gbà yín. Lórúkọ Jésù, Olúwa gbà yín. Olúwa gbọpẹ́. Lórí ayé lórúkọ Jésù, Olúwa gbọpẹ́, Olúwa gbà yín. Ẹni mọ́ Ísírẹ́lì, a yìn ọ́ lógo fún iṣẹ́ rẹ lórí ayé wa gbogbo. Jésù, Olúwa gbọpẹ́. Olúwa gbà yín. Bàbá, Olúwa na agbára rẹ. Ọwọ́ ìyanu rẹ lórúkọ Jésù, Olúwa nà jáde. Olúwa fọwọ́ ìṣẹ́gun rẹ hàn. Lónìí lórúkọ Jésù, Olúwa fọwọ́ ìṣẹ́gun rẹ hàn. Lónìí, Olúwa na agbára rẹ jáde. Jẹ́ ká yìn ọ́. Jẹ́ ká gbé ọ̀gá bàbá. Jésù Kristi, Olúwa àti ìgbàlà wa. Ọmọ náà, jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù Kristi, ọba tó dá wa sí o. Ọba tó pa wá mọ́ tí ò fi wá sílẹ̀. Ọlọ́run tó bá gbé ẹrù wa gbogbo. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí bó mọ̀ ṣe o. Bó ṣe o nípa ìgbàlà ọkàn wa. Nípa oore ọ̀fẹ́ ńlá tó fún wa. Jésù, Olúwa gbọ́ ọpẹ́ wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olùgbàlà ó máa ṣeun o. Olùgbàlà ó máa ṣeun, ó ṣeun gbogbo ọ̀nà mi gbogbo. Ó ṣeun lórí ayé mi gbogbo. Ó ṣeun lórí ayé àwọn ọmọ mi. Mo fẹ́ kó dúpẹ́. Ọlọ́run tó pọ̀ nípa àtagbára, ó máa ṣe o. Ẹni mọ́ Ísírẹ́lì, ó ṣe o. Ẹni mọ́ Ísírẹ́lì, ó ṣe o. Ẹni mọ́ Ísírẹ́lì, ó ṣe o. Atóbi jù, ó máa ṣe. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tí ò fi ọ́ sílẹ̀. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó ń pa ọ́ mọ́. Ọba tí ò jẹ́ kí Sátánì kó yẹ̀yẹ́ ayé wa. Ọlọ́run ó máa ṣeun o. Bàbá mi àgbà, gbé ọ̀gá lónìí lórúkọ Jésù, Olúwa gbọ́ ọpẹ́ mi. Olúwa gbà yín. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí. Ó ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ àti àánú Jésù tó pọ̀ bí iyanrìn lórí ayé wa gbogbo. Olùgbàlà ó máa ṣeun o. Olùgbàlà ó máa ṣeun. Dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Bẹ́ẹ̀ kò fẹ̀mí ìmoore hàn níwájú rẹ̀. Ọlọ́run ó máa ṣeun o. Ó ṣé Ọlọ́run ìgbàlà. Ó ṣé Ọlọ́run ìmọ́lẹ̀. Ó ṣé, ó ṣé o. Ó ṣé, ó ṣé, ó ṣé o. Bẹ́ẹ̀ kò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ó máa ṣeun o. Bẹ́ẹ̀ kò dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù ó máa ṣeun o. Mo dúpẹ́. Jésù, mo dúpẹ́ o. Fún oore ọ̀fẹ́ yìí. Mo dúpẹ́. Jésù, mo dúpẹ́ o. Fún oore ọ̀fẹ́ yìí, ìwọ ló tọ́ mi sọ́nà ìgbàlà. Káyé mi bá lè dára. Dúpẹ́.
Dúpẹ́ lọ́wọ́ Jésù ọba tó pọ̀ nípa àti agbára, mo gbé ọ̀gá o. Ẹ bá mi gbéga o. Ẹ bá mi bàbá bàbá o. Oníṣẹ́ ìyanu ni yìí o. Àwa máa rí di o Ọlọ́run wa. Ẹ bá mi gbéga o. Ẹ bá mi gbéga o. Ẹ bá mi bàbá kábíyèsí ńlá. Oníṣẹ́ ìyanu ni yìí o. Àwa máa rí di o Ọlọ́run wa. Ẹ bá mi gbéga o. Ẹ bá mi bàbá bàbá mi. Oníṣẹ́ ìyanu ni yìí o. Àwa máa rí di o Ọlọ́run wa. Ẹ bá mi gbéga, ẹ bá mi gbéga o. Kábíyèsí ńlá. Ẹ bá mi yìn bàbá o. Oníṣẹ́ ìyanu ni o. Àwa máa rí di o Ọlọ́run wa. Ó ní kó dúpẹ́ lọ́wọ́ bàbá, dúpẹ́ lọ́wọ́ bàbá. Sọ fún kó ṣeun sá. Gbogbo ènìyàn dúpẹ́ lọ́wọ́ bàbá. Sọ fún kó ṣeun ó ṣe, dúpẹ́ lọ́wọ́ bàbá. Sọ fún kó ṣeun, sọ fún kó ṣeun. Gbogbo ènìyàn dúpẹ́ lọ́wọ́ bàbá. Sọ fún kó ṣeun. Ó ní kó dúpẹ́ lọ́wọ́ bàbá. Sọ fún kó ṣeun o, sọ fún kó ṣeun. Gbogbo ènìyàn dúpẹ́ lọ́wọ́ bàbá. Sọ fún kó ṣeun. Ó ní kó dúpẹ́ lọ́wọ́ bàbá. Dúpẹ́ lọ́wọ́ bàbá. Sọ fún kó ṣeun sá. Sọ fún kó ṣeun. Gbogbo ènìyàn dúpẹ́ lọ́wọ́ bàbá. Sọ fún kó ṣeun. Ìbà rẹ Jésù, ìbà rẹ alágbára, ìbà rẹ tóbi jù Jésù o, júbà rẹ. Ìbà rẹ Jésù, ìbà rẹ alágbára, ìbà rẹ tóbi jù Jésù o, júbà rẹ. Ìbà rẹ Jésù, ìbà rẹ alágbára, ìbà rẹ atóbi jù Jésù o, júbà rẹ. Ìbà rẹ Jésù, ìbà rẹ alágbára, ìbà rẹ atóbi jù Jésù o, júbà rẹ. Ìbà rẹ Jésù, ìbà rẹ alágbára, ìbà rẹ tóbi jù Jésù o, júbà rẹ. Ìbà rẹ Jésù, ìbà rẹ alágbára, ìbà rẹ atóbi jù Jésù o, júbà rẹ. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, ọba tó pọ̀ nípa àti agbára, bẹ́ẹ̀ kó fi gbogbo ògo àti ọlá fún. Ó tó bẹ́ẹ̀, ó ju bẹ́ẹ̀ lọ. Kó fi gbogbo ìní yìn, kó fi gbogbo ọjọ́ ayé rẹ̀ yìn, ó tó bẹ́ẹ̀ o. Kí lèèyàn lè dá ṣe ní kò tí kí lèèyàn lè dá ṣe fúnra rẹ̀? Mo gbé Ọlọ́run ló báyàn ṣe é. Kí lèèyàn lè gbé tọ́lọ́run ò bá báyàn gbẹ́rù láyé? Ọlọ́run ló ń bọ́ gbẹ́rù o. Ọlọ́run ló ń bọ́ ṣe o. Alágbára ni o bàbá tó ń bọ́ ṣe. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ọlọ́run, mo mọ rírì orí rẹ. Tí èèyàn bá ti mọ rírì orí Ọlọ́run, kó tó fún yàn mí, kó tó fún ẹ ní ìmí, torí pé o mọ rírì orí rẹ. Orúkọ Jésù. Ọlọ́run, mo mọ rírì orí rẹ o. Olúwa, mo mọ rírì orí rẹ lórí ayé mi, lórí ayé àwọn ọmọ mi. Mo rí, mo rí. Olùgbàlà, mo mọ rí. Ẹ mo mọ rí. Olùgbàlà, mo mọ rí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé o mọ rí lónìí. Olúwa, mo mọ rí. Mo mọ rí, mo mọ rí o. Olúwa, mo mọ rí. Mo mọ rí o. Olúwa, mo mọ rí. Ọwọ́ mi lókè, máa gbé ọ̀gá o. Mo mọ rí.
Ẹsẹ̀ mi lẹ̀ máa gbé ọ̀gá o. Mo mòrè dúpẹ́ Ọlọ́run. Ó mòrè Ọlọ́run. Ijó rẹ̀ rèé tó fi mòrè. Mo mòrè rẹ bàbá. Mo mòrè ìyanu ìwọ Jésù. Mo fẹ́ kó dúpẹ́ tọkàntọkàn pé o mòrè Ọlọ́run. Fẹ́ kó dúpẹ́ tọkàn pé o mòrè rẹ̀. Olúwa, mo mòrè rẹ lórí ayé mi gbogbo ọ̀nà mo mòrè. Jésù mà ṣeun o. Jésù mà ṣeun o. Jésù mà ṣeun o. Jésù mà ṣeun. Jésù mà ṣeun o. Jésù mà ṣeun o. Jésù mà ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa ṣeun. Olùgbàlà ó ṣeun. Olùgbàlà ó ṣe. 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 Olùgbàlà ó ṣe fún àánú Ọlọ́run tó pọ̀ lórí ayé rẹ gangan kọ́. Olùgbàlà ó mà ṣeun. Olùgbàlà ó mà ṣeun. Jésù mà ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó pọ̀ ní pàtàgbà. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá. Olùgbàlà ó mà ṣeun. Jésù ṣe. Jésù ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó pọ̀ ní pàtàgbà. Sọ fún pé ó ṣe o. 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 Bẹ́ẹ̀ kò dúpẹ́ kó lè rí mìíràn gbà níwájú rẹ̀. Bẹ́ẹ̀ kò dúpẹ́ kó lè rí mìíràn gbà, kó lè ṣe ohun tuntun ọ̀tun nínú ayé rẹ̀. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olùgbàlà ó ṣeun. Jésù ó ṣeun. Jésù ó ṣeun. Jésù ó ṣeun. Jésù ó ṣeun. Mo ní kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run sẹ́. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó pọ̀ nípa àti agbára. Bẹ́ẹ̀ kó dúpẹ́ ọba tó ní gbogbo agbára lọ́wọ́. Ọba tó ní gbogbo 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 agbára ó ń bẹ lọ́wọ́ rẹ̀. Ó Jésù mà ṣeun. Kí ni máa fi san oore rẹ̀ bàbá? Bàbá, kí ni máa fi san oore rẹ̀ ọmọ? Kí ni máa fi san oore rẹ̀ mímímá o? Ìyà ọpẹ́ ló yẹ ọ́, ló yẹ ọ́ Jésù. Kí ni máa fi san oore rẹ̀ bàbá? Oore, kí ni máa fi san oore rẹ̀ ọmọ? Kí ni máa fi san oore rẹ̀ mímá o? Ìdá ọpẹ́ ló yẹ ọ́. Bàbá mi àgbà o. Kí ni máa fi san oore rẹ̀ bàbá? Kí ni máa fi san oore rẹ̀ ọmọ? Ó ṣe. Kí ni máa fi san oore rẹ̀ mímá o? Ìdá ọpẹ́ ló yẹ ọ́, ó yẹ ọ́ Jésù bàbá. Kí ni máa fi san oore rẹ̀ bàbá? Kí ni máa fi san oore rẹ̀ ọmọ? Kí ni máa fi san oore rẹ̀ ọmọ? Ẹ̀mí mímọ́ o. Ìdá ọpẹ́ ló yẹ ọ́. Kí ni máa fi san oore rẹ̀ bàbá? Bàbá, bàbá, bàbá. Kí ni máa fi san oore rẹ̀ ọmọ? Kí ni máa fi san oore rẹ̀ ẹ̀mí mímọ́ o? Ìkìdá ọpẹ́ ló yẹ ọ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Kí ló fi san rẹ̀? Olúwa ṣeun o. Olúwa ṣeun. Gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ó sọ fún Jésù táàrí mo ti ṣẹ̀ sí ọ lónìí. Olúwa, dárí àṣírí mi jì mí. Báyìí mo jẹ̀ sí ọ̀rọ̀ rẹ̀. Báyìí mo ti tẹríba fún ìwọ Jésù. Olúwa, dáríjì mi lónìí. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù pé kí Ọlọ́run kó dáríjì ọ́. Olùgbà, dáríjì mi o. Gbogbo àṣírí mi gbogbo níwájú ìwọ Ọlọ́run. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo níwájú ìwọ Ọlọ́run. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù pé kí Ọlọ́run kó dáríjì ọ́. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù yẹn. Olúwa dáríjì. Olúwa dáríjì. Olúwa dáríjì. Olúwa dáríjì. Olúwa dáríjì. Olúwa dáríjì. Gbàdúrà sẹ́ pé kí Ọlọ́run kó dáríjì ọ́. Gbogbo àṣírí gbogbo, gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo ní orúkọ Jésù níwájú ìwọ Ọlọ́run. Gbàdúrà kí Ọlọ́run kó dáríjì. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa dáríjì. Olùgbàlà dáríjì. Olùgbàlà, gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ó porúkọ Jésù. Ọlọ́run, mo dé o. Ọlọ́run.
Mo dé. Ọlọ́run, mo dé. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Kó o gbà mí. Psalm 25 verse 20. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Ẹ bẹ̀rẹ̀ láti 18 sí 20 yẹn. Psalm 25 verse 18 to 20. Olúwa ṣàánú.
Ìpọ́njú mi àti ìrora mi.
Bẹ́ẹ̀ ni.
Kí o sì dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí.
Kó dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí.
Wo àwọn ọ̀tá mi. Wọ́n ṣàpọ̀, wọ́n sì kórìíra mi ní ìríra ìkà. Pa ọkàn mi mọ́ kí o sì gbà mí. Má ṣe jẹ́ kí ojú kí ó tì mí, nítorí mo gbẹ́kẹ̀lé lé ọ.
Hallelujah.
Hallelujah.
Ó nítorí pé mo gbẹ́kẹ̀lé ọ. Ẹ o, nítorí pé mo gbẹ́kẹ̀lé ọ, ó porúkọ Jésù. Ẹ bó lè ṣe ń porúkọ Jésù yẹn, máa fọwọ́ kan tẹ̀ náà. Ẹ máa fọwọ́ kan pè yàn wọlé. Mo ní kó ká jí àkúkú ayé ìsìn àlọ́ sí títì mọ́ o. Ẹ pé ajíhìnrere íńtánẹ́ẹ̀tì ló fẹ́ jẹ́. Ẹ ó dá bẹ́ẹ̀ náà, ẹ máa ṣe láti jẹ́ táwọn èèyàn bá ti ń gba ìbùkún bẹ́ẹ̀, ẹ ó dáa. Ẹ pé ẹjọ́ wòsíwòsí lẹ́lòmíì ń gbà ń bẹ́ẹ̀ ló ń tò nǹkan tí ò nítumọ̀. Ó porúkọ Jésù. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Jẹ́ n ráàánú gbà. Máa màkàlì bàṣáìdà. Olúwa jẹ́ n ráàánú gbà. Máa fa diabo kálíaba. Olúwa jẹ́ n ráàánú gbà lónìí. Ní orúkọ Jésù, ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún ayé mi lọ́wọ́lọ́wọ́. Olúwa ṣàánú fún ọ̀nà mi. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Gbúà dúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, àánú rẹ dúró. Àánú rẹ dúró láéláé. Àánú rẹ dúró. Àánú rẹ dúró láéláé. Ayérayé ẹlẹ́rù ni. Àánú rẹ dúró. Bàbá, àánú rẹ dúró. Ó yá, àánú rẹ dúró láéláé. Àánú rẹ dúró. Bàbá, àánú rẹ dúró láéláé. Ayérayé ẹlẹ́rù ni. Àánú rẹ dúró. Jésù, àánú rẹ dúró. Bàbá, àánú rẹ dúró láéláé. Àánú rẹ dúró. Olódùmarè, àánú rẹ dúró láéláé. Ayérayé ẹlẹ́rù ni. Àánú rẹ dúró. Ó yá, àánú rẹ dúró. Àánú rẹ dúró láéláé. Àánú rẹ dúró. Bàbá, àánú rẹ dúró láéláé. Ayérayé ẹlẹ́rù ni. Àánú rẹ dúró. Jésù, àánú rẹ dúró sẹ́. Àánú rẹ dúró láéláé. Àánú rẹ dúró. Ó yá, àánú rẹ dúró láéláé. Ayérayé ẹlẹ́rù ni. Àánú rẹ dúró. Ó yá o, àánú rẹ dúró. Bàbá, àánú rẹ dúró láéláé. Jésù, àánú rẹ dúró. Ó, àánú rẹ dúró láéláé. Ayérayé ẹlẹ́rù ni. Àánú rẹ dúró. Ayérayé ẹlẹ́rù ni. Àánú rẹ dúró. Bàbá, ayérayé ẹlẹ́rù ni. Àánú rẹ dúró. Ó yá, ó yá, ayérayé ẹlẹ́rù ni. Àánú, ó yá, rán létí. Ayérayé ẹlẹ́rù ni. Àánú rẹ dúró. Bàbá o, ayérayé ẹlẹ́rù ni. Àánú rẹ dúró. Ó porúkọ Jésù, Olúwa ṣàánú fún mi. Olúwa jẹ́ kí n rí tèmi ṣe inú àdúrà yìí. Jẹ́ kí àdúrà mi ó gbà ó. Má jẹ́ n wí lásán. Má jẹ́ n wí lásán. Orúkọ Jésù, Olúwa ṣàánú fún mi, jẹ́ rí àánú gbà. Nú àwọn tí Ọlọ́run yóò ṣàánú fún, nú àwọn tí Ọlọ́run yóò ṣàánú fún ayé wọn. Nú àwọn tí Ọlọ́run ó lànà àbáyọ fún. Nú àwọn tí Ọlọ́run ó yọ nú ewu gbogbo. Nú àwọn tí ó rí tí wọ́n ṣe, Olúwa ṣàánú fún mi. Mẹ́wọ́ porúkọ Jésù, àánú rẹ tó bí ayé mi wò kàyé bá wò sàdálẹ̀ bò wọn. Àwọn Ọlọ́run gbàdúrà o. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Ní orúkọ Jésù, jẹ́rìí gbà. Àánú ni jẹ́rìí gbà. Kì í ṣe ẹni sáré o. Màkàkàkàkà kì í ṣe nípa mímọ̀ ń ṣe. Bí kò ṣe nípa gbà Ọlọ́run. Bí kò ṣe nípa àánú Ọlọ́run. Olúwa jẹ́ kí n rí àánú gbà. Jẹ́rìí gbà, jẹ́rìí gbà, jẹ́rìí gbà, jẹ́rìí gbà, jẹ́rìí gbà, jẹ́rìí gbà, jẹ́rìí gbà. Ó yá, jẹ́rìí gbà, Olùgbàlà, jẹ́rìí gbà. Dúà, dúà Lórúkọ Jésù Kristi Olúwa wá. Ó porúkọ Jésù. Olúwa, mo ti dé. Olúwa, bí ayé wò. Mayada bó sakaliba nímbra ó saliba kóleba. Bẹ́ẹ̀ kó wá wá kó wá nu agbára ẹ sórí ayé mi. Ẹ bẹ́ẹ̀ kó gbé ogun mi mì. Bẹ́ẹ̀ kó ogun kó wọlé nú àdúrà iṣẹ́. Ní orúkọ Jésù, bẹ́ẹ̀ kó ogun kó ṣẹ́. Ó yá, bẹ́ẹ̀ kó gbàdúrà kọ́lọ́run kó dá sí ọ̀rọ̀ rẹ. Ó pàkálíà asàtàlíà màkàlíbà òrùbà sáìdà màlíbra gúnzekaba. Mo rò pé yìí tẹ wà lórí showers of blessing yẹn app yẹn, bóyá ẹ gbọ́ mi, ẹ jẹ́ kí n mọ̀ bóyá ẹ gbọ́ mi. Màkàlíbà ó sàtàlíà màlíbrada, ìwọ tó wà lórí àkókò ayọ̀ mi app yẹn, jẹ́ kí n mọ̀ bóyá ẹ gbọ́ mi náà. À ń dìrẹ̀ bá ó yá. Olúwa, mo ti dé o. Ní orúkọ Jésù, jẹ́ kí n rí ìyanu gbàṣẹ́. Olúwa, jẹ́ kí n rí ìyanu. Olúwa, jẹ́ kí n rí ìyanu. Ó dán lórúkọ Jésù ní àdúrà yìí. Olúwa, ṣe tèmi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Fẹ́ kó kọrin yìí: sọ mí jí, sọ mí jí o, kára ayé máa ta mí lọ́fà. Sọ mí jí, bàbá, bàbá, sọ mí jí. Ó yá, sọ mí jí o, kára ayé máa ta mí lọ́fà. Sọ mí jí, bàbá. Ẹ̀mí máa kó wọlé. Sọ mí jí, sọ mí jí o, aráyé máa ta mí lọ́fà. Sọ mí jí, bàbá, bàbá, sọ mí jí o, sọ mí jí o. Aráyé máa ta mí lọ́fà. Sọ mí jí, bàbá, sọ mí jí, sọ mí jí o. Aráyé máa ta mí lọ́fà. Sọ mí jí, bàbá, sọ mí jí. Ó yá, sọ mí jí o. Aráyé máa ta mí lọ́fà. Sọ mí jí, bàbá o. Mo ní bàbá, sọ mí jí, sọ mí jí o. Ó yá, aráyé máa ta mí lọ́fà. Sọ mí jí, bàbá. Ó yá, aráyé máa ta mí lọ́fà. Sọ mí jí gbọ́. Aráyé máa ta mí lọ́fà. Sọ. Ó yá, ká gbára kó wọlé. Aráyé máa ta mí lọ́fà. Sọ. Ó yá, gbàdúrà. Aráyé máa ta mí lọ́fà. Sọ mí jí, bàbá. Ó yá, aráyé máa ta mí lọ́fà. Sọ mí jí, bàbá. Ó porúkọ agbára ọ̀run wọlé wá o. Ẹ̀yin agbá tí ń dá ọfà padà sórí ọlọ́fà, agbá tí ń dá èpè padà sórí elépè. Ó porúkọ Jésù, kọ́lọ́run kó sọ ayé rẹ jí, kọ́lọ́run kó sọ ọ̀nà rẹ jí, kí ẹ̀ má kó wọlé wá, kí ayé rẹ kó gbàgbára. Olúwa, sọ mí jí, kí ọfà ọ̀tá má bàa bà mí. Màkàríà ó sàtáyàbò. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù, kí ayé má bàa dìnnà mí láyé. Ó yá, ó yá, gbàdúrà. Olúwa, sọ mí jí o. Olúwa, sọ ayé mi jí ní orúkọ Jésù. Olúwa, sọ mí jí. Ọmọ náà, gbàdúrà kó káyé má bàa borí rẹ, kógun èèyàn má bàa gbé ọ sálẹ̀. Ó yá, ó yá, ó yá wá, kó má bàa balẹ̀ lọ. Làkàríà ó sàtà, kí ìgbọ̀ ọ̀tún kó lè wọnú ayé rẹ wá. Mo fẹ́ kó porúkọ Jésù. Olúwa, sọ mí jí. Àǹfààtàlíàbà. Olúwa, sọ mí jí. Rèpàkà, gbàdúrà. Olúwa, sọ mí jí. Olúwa, sọ ayé mi jí. Ọmọ náà, gbàdúrà. Sọ mí jí, sọ mí jí, Olúwa, sọ mí jí. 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 Gbàdúrà kọ́lọ́run kó sọ jẹ́. Màkàlíà ó sàtà, kí a gba ìṣeré kó wọnú ayé rẹ lọ, kí a gba ìṣeré kó wọnú ọ̀nà rẹ lọ ní orúkọ Jésù. Agbá tí a fi lu àlùyọ làblàdà bladàgàbà màtúbradìgàbà. Ó yá, sọ mí jí. Agbára Ọlọ́run kó wọlé wá o. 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 Agbára Ọlọ́run kó wọlé wá, kí ọ̀fà kó má bàa báyé rẹ. Olúwa, sọ mí jí. Làblàdó blàgàdà. Lẹ́kọ̀ọ́ gbàdúrà. Olúwa, sọ mí jí, sọ mí jí, sọ mí jí, sọ mí jí. Olúwa, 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 gbàdúrà sẹ́. Mo fẹ́ kó orúkọ Jésù. Olúwa, sọ mí jí. Màsídà kúlùbà. Gbàdúrà, gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó porúkọ Jésù. Agbára Ọlọ́run bàlẹ́ ayé mi lónìí. Ìwà ayé mi gbàgbára Ọlọ́run. Tí ayé ẹ bá ti gbàgbọ́ Ọlọ́run, ìsinmi dé bá ayé rẹ, ìtura dé. Ohun tó ń yọ ẹ lẹ́nu, nǹkan kan yọ ẹ lẹ́nu láyé.
Tí agbára Ọlọ́run bá wọnú ayé yẹn ló máa ń lé ohun tó ń yọ̀yàn lẹ́nu lọ. Agbára Ọlọ́run wọnú ayé mi. Agbára Ọlọ́run wọnú ayé mi. Olúwa, gbé agbára rẹ wọ̀ mí. Ṣé èèyàn fẹ́ ṣèfẹ́ Ọlọ́run ni? Báwo lèèyàn ṣe fẹ́ ṣe? Èèyàn ò lè ṣe fún ara rẹ o. Èèyàn ò lè ṣe àfi tọ́lọ́run bá ràn yàn lọ́wọ́. Èèyàn ní kó má tiraka láti má ṣe wà. Ọlọ́run ní wọ́n ní mi lè ṣe, kí n ṣáà máa ṣe lè tó wù mí lọ. Ẹ ó pinnu ọkàn rẹ náà, ó máa pinnu ọkàn rẹ ni. Àǹdàlàbà kó plado kaba. Kí agbára Ọlọ́run kó wọlé wá. Olúwa, wá agbára rẹ kó wọnú ayé mi. Olúwa, gbé mi wọ̀. Olúwa, gbé mi wọ̀ bí iná. Agbára wọnú ayé mi. Olúwa, gbé mi wọ̀ bí iná. Àní bí iná ni sẹ́. Olúwa, gbé mi wọ̀ bí iná. Agbára wọlé wá o. Agbára wọlé wá o. Agbára tó jẹ́ ká àdúrà rẹ kó gbà. Agbára tí ó jẹ́ kí àdúrà rẹ gbà. Màsídàgàbà màwúbàkálíà màtótòlì àgàtàyà. Agbára máa bọ̀ wá. Ó yá, wọnú ọkàn mi, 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 wọnú ọkàn mi. Gbàdúrà kágbọ́rọ̀ kó wọlé wá. Agbá àwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀. Agbá tí wí tí rí bẹ́ẹ̀. Ó yá, wọnú ayé mi wá. Agbá tí ń wí tí rí bẹ́ẹ̀. Làlìyàwó sàtà. Agbá tí ń wí tí rí bẹ́ẹ̀. Ó yá, porúkọ Jésù. Agbá tí ń wí tí ń rí bẹ́ẹ̀. Wáyé wáyé sáyidá kàlẹ́bọ̀. Agbá tí ń wí tí ń rí bẹ́ẹ̀. Ó yá, wọnú ayé mi. Ó yá, já okùn yìí dànù o. Ọmọ náà ń gbàdúrà o. Olúwa, já okùn yìí dànù. Ó yá, porúkọ Jésù. Olúwa, já okùn yìí dànù. Mayabakaya makataliaba mayabakolia. Wọ́n yá, gbàdúrà. Olúwa, já okùn yìí dànù ní orúkọ Jésù. Okùn àìṣetì, Olúwa, já dànù. Okùn àmúbọ́, Olúwa, já dànù. Okùn ẹ̀gàn, Olúwa, já dànù. Lọ́rùn mi o, já dànù. Lẹ́sẹ̀ mi o, já dànù. Lọ́wọ́ mi o, já dànù. Náyé mi o, já dànù. Okùn tó fojú rí táyé mi dì ọ́. Ó yá, ó yá, gbàdúrà kí Ọlọ́run ọ̀run kó já dànù. Olúwa, já, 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 já okùn àìsàn dànù. Olúwa, já dànù. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ń bẹ́ kó mọ̀ pé agbá ń bẹ lọ́wọ́ Ọlọ́run tó ń ké pè. Agbá ń bẹ lọ́wọ́ Ọlọ́run, kò sí nǹkan tí Jésù yóò lè ṣe àfi tó bá ní ìgbàgbọ́ nínú rẹ̀ nìkan ló kù. Ẹ kò fẹ́ kó dẹ̀ nígbàgbọ́ pé ọ̀rọ̀ ayé rẹ̀ ó níyanjú o. Ó ní ìyanjú. Ẹni tó sátọ̀ wá tó ń ṣe Ọlọ́run alààyè, ó ní ètò fún, ó ní ìyanjú fún. Babaláwo ló sọ pé àyè lè wọn ti pọ̀ ju, ilé ti le ju, ẹ má gbé lọ, ilé ó ti bọ́ orí. Èèyàn lè sọ pé ó bọ́, ṣùgbọ́n lọ́wọ́ Ọlọ́run kò lè bọ́ orí. Kí ló ń jà ọ́ lógun? Kí ló ń lé ọ? Èyí ni kọ́lọ́run kó gbé mi. Olúwa, ilẹ̀ kó lanu kó gbé ogun ayé mi mì. Ilẹ̀ tó lanu tó gbé ogun Mósè mì, Kórà àti àtàbìrámù àti Dátánì, títí ilẹ̀ lanu tó gbé mi, ogun rẹ̀ ti ń jà á. Òun bá wúrà bá ogun tí Ọlọ́run, ilẹ̀ kó lanu kó gbé ogun mi mì. Ogun àṣetì, ogun tí ò fẹ́ kó ru àlùyọ, ogun tí ò fẹ́ kó ríre rẹ gbà, ogun tí ò fẹ́ kó kọjá lọ síbi ayọ̀ rẹ sẹ́. Ìwọ ilẹ̀ lanu lónìí kó gbé ogun mi mì. Olúwa, gbé mi ní. Olúwa, gbé mi mì. Ó gbé ogun mi mì. Ó gbé ogun àṣetì. Ó gbé ogun ẹ̀gàn. Àǹdàlàbà kó prada màwúrà kálíbà sára màyébà kó lè bá sídà. Fẹ́ kó gbàdúrà kọ́nà kó gbé ogun mi, ogun èpè tí ń jà ọ́, ogun èpè, ogun èpè tí ń jà mí. Olúwa, mú kúrò lónìí. Ó yá, gbé mi bàbá. Ogun èpè tí ń jà ọ́, ẹni tó ṣépè fún ọ, ràkàkàkàyà. Ó yá, ó yá, ó yá o. Ní orúkọ Jésù, ṣe ogun èpè lórí mi, ogun èpè tá ọ̀rọ̀ tá a sọ sí mi, èpè tá a ṣẹ́ fún ayé mi, Olúwa, mú kúrò. Ẹni tó ṣépè fún ọ, màgúrà bàkàyà, kọ́lọ́run kó dá èpè náà padà. Olúwa, wẹ̀ mí o, fẹ̀jẹ̀ mú èpè kúrò lórí ayé mi. Olúwa, gbà mí. Olúwa, gbà mí lọ́wọ́ èpè. Àǹdàlàbàkàpà, èpè ọ̀tá. Olúwa, gbà àwọn èèyàn yìí. Ó yá, ó yá. Èèyàn márùn ò bá gbàdúrà. Làkàlì àbòsádà màwúrà bàkàpà. Ẹni tó fọ̀rọ̀ sọ̀rọ̀ fún ọ, tó fi àṣẹ sọ̀rọ̀ sórí ayé rẹ tó lòdì. Ó yá, ó yá o. Olúwa, ká èpè kúrò, ká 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 kúrò. Gbogbo èèyàn tá fi ẹ̀mí ṣiṣẹ́ ṣe jà lógun, ẹni tó ń fi ẹ̀mí ṣiṣẹ́ ṣiṣẹ́ jà ológun, màlúù kóbra, gbàdúrà kọ́nà kó mú kúrò. Ẹ̀mí ṣiṣẹ́ ṣe kó sáà máa ṣiṣẹ́ ṣe rìkàpá.
Olúwa mú kúrò, Olúwa mú kúrò, Olúwa mú kúrò, Olúwa mú kúrò, Olúwa mú kúrò. Má jẹ́ n ṣiṣẹ́ mọ́, Olódùà. Má jẹ́ n ṣiṣẹ́ mọ́, Olódùà, ní orúkọ Jésù. Olódùmarè, má jẹ́ n ṣiṣẹ́ ní orúkọ Jésù. Má jẹ́ àwọn èèyàn ṣiṣẹ́, gbogbo ẹ̀mí ṣiṣẹ́ ṣiṣẹ́. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó porúkọ Jésù. Àní mo dọ́dọ̀ rẹ, Olúwa gbà mí. Mo dọ́dọ̀ ìwọ Jésù, Olúwa gbà mí. Mo dọ́ Olúwa gbọ́ ọkàn mi. Ẹ bá mi ka Psalm 25 yẹn, verse 21 to 22. Olúwa gbà mí, Olúwa gbà mí.
Jẹ́ kí ìwà títọ́ àti dídúró ṣinṣin kí ó pa mí mọ́.
Kó pa mí mọ́.
Nítorí tí mo dúró tì ọ́.
Torí pé mo dó tì ọ́. Ẹ tẹ̀síwájú.
Ra Ísírẹ́lì padà.
Ra Ísírẹ́lì padà.
Ìṣẹ́ rẹ̀ gbogbo.
Kó ra padà níbo?
Ra Ísírẹ́lì padà, Ọlọ́run, kúrò nínú ìṣẹ́ rẹ̀ gbogbo.
Kó ra Ísírẹ́lì padà kúrò nínú ìṣẹ́ rẹ̀, ìṣẹ́ tí ń jà, ìṣẹ́ tí ń mú Ísírẹ́lì. Gbogbo ẹni tí ìṣẹ́ ti múlẹ̀ bí ìgbẹ́ṣu, kọ́lọ́run kó mú kúrò lónìí. Ọlọ́run jọ̀wọ́ gbà mí pa lónìí. Olúwa gbà mí, Olúwa gbà mí ọ́. Káì káì sálẹ̀ wa. Olúwa gbà ayé mi. Má jẹ́ ń bá lè lọ, má jẹ́ ń bá lè lọ, má jẹ́ ń bá lè lọ, má jẹ́ ń bá ilé yìí lọ. Olúwa, má jẹ́ ń bá ilé yìí lọ. Má jẹ́ ń fi ilé yìí lò gbà mọ́. Má jẹ́ ń fa àṣetì lò gbà mọ́. Má jẹ́ ń fa múbọ́ lò gbà mọ́. Má jẹ́ ń fa ìsàn lò gbà. Ọba Ọlọ́run, orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà mí, ẹ tú mi lẹ̀ o ní orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà mí, ẹ kó mi yọ lónìí o. Ẹ gbà mí lọ́wọ́ ogun ní jẹ ayé mi, ogun tí lé mi kákàkiri, ogun tó di ayé mi mú ní orúkọ Jésù, ogun tí ò fẹ́ kí n ṣe rere, ogun tí ò fẹ́ kí n láyọ̀ láyé, ogun tí ò fẹ́ kí n débẹ̀, ogun tí ò fẹ́ kí n rí ìbùkún ní orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà mí. Ẹ̀yin tẹ́ gba Ísírẹ́lì lọ́wọ́ ìṣẹ́ rẹ̀, ẹ gbà mí lọ́wọ́ ìṣẹ́ ayé o. Ó yá, pé orúkọ Jésù mẹ́kí Ọlọ́run kó gbà wá lọ́wọ́ ìṣẹ́ ayé. Olúwa gbà mí ní àdàwọ̀ sàlíà. Gbà mí tọmọtọmọ, gbà mí tọmọtọmọ, gbà mí tọmọtọmọ, gbà mí tọmọtọmọ. Màtọ́jàbà màsúràbà rèpàtà. Ó yá, gbàdúà, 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 gbàdúà sẹ́ ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Gbàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbogbo ènìyàn sọ pé ọlọ́lá ni ọ́. Ọ̀rọ̀ rẹ sọ pé ọlọ́lá ni ọ́. Jẹ́ kọ́lá rẹ hàn nínú ayé mi ò bàbá. Bàbá, gbogbo ènìyàn sọ pé ó yá, ọlọ́lá ni ọ́. Ọ̀rọ̀ rẹ sọ pé sẹ́ ọlọ́lá ni ọ́. Bàbá, jẹ́ kọ́lá rẹ hàn lórí ayé mi ò bàbá. Jésù wípé èmi lọ́nà tòtítọ́ àti ìyè àyàkàtàyà. Ó ní ẹ wá sọ́dọ̀ mi, ẹ̀yin tí a di ẹrù lórí. Ó ní àjàgà ń rọrùn, ẹrù òun sì fúyẹ́. Ó máa ń yàtàyàwá, èyí ó fi ìsinmi fún ọkàn yín. Yáyáyá kàtàyàwá ó sàtàyà. Ó yá, ó yá, gbogbo ènìyàn ń sọ pé ó yá o, ọlọ́lá ni ọ́. Ẹbí sọ pé bàbá, ọlọ́lá ni ọ́. Ó yá o, jẹ́ kọ́lá rẹ̀ hàn lórí ayé mi ò bàbá. Ó yá o, gbogbo ènìyàn ń sọ pé ó yá, ọlọ́lá ni ọ́. Ó yá o, ọ̀rọ̀ rẹ̀ ń sọ pé bàbá, ọlọ́lá ni ọ́. Ó jẹ́ kọ́lá rẹ̀ hàn nínú ayé mi ò bàbá. Jẹ́ kọ́lá rẹ̀ hàn nínú ayé mi ò bàbá. Bàbá, jẹ́ kọ́lá rẹ̀ hàn nínú ayé mi ò. Ohun tí mò ń rí rèé, talábìrin tó wà ní àdúrà tó, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú, tó kọlà. Ohun tí mò ń rí ni ojú yẹn mò ń rí. Ta ní bẹ nínú àdúrà yìí tó kọlà? Mi ní pélé o, ẹni ibi yìí ló wà. Ta ní bẹ nínú àdúrà yìí tó kọlà? Láìkàpá ó sàkálì àdá. Ẹ ó porúkọ Jésù. Ọlọ́run gbà mí o. Ló wá gbá aṣánimọ́lẹ̀. Olúwa gbà mí. Ló wá gbá aṣánimọ́lẹ̀. Èèyàn tí lè tó ṣàyàn mọ́lẹ̀ tí yóò lè dé. Olúwa gbà mí. Ló wá gbá aṣánimọ́lẹ̀. Olúwa gbà mí. Ayé má jẹ́ ó ṣán mi mọ́lẹ̀ o. Ayé má jẹ́ ó ṣán mi mọ́lẹ̀ o. Ayé má jẹ́ ó ṣán mi mọ́lẹ̀ o.
Ayé má jò ṣán mi mọ́lẹ̀ o. Ayé má jò ṣán mi mọ́lẹ̀ o. Ayé má jò ṣán mi mọ́lẹ̀ o. Láì káì sáyà. Ayé má jò ṣán mi mọ́lẹ̀ o. Mẹ́gbọ́ porúkọ Jésù. Ayé má jò ṣán mi mọ́lẹ̀. Porúkọ Jésù sẹ́. Ayé má jò ṣán mi mọ́lẹ̀. Ó yá, lórúkọ Jésù. Ayé má jò ṣán mi mọ́lẹ̀. Ó yá, porúkọ Jésù yẹn. Làkàkàtà yà. Ipa ayé má jò ká mẹ́. Ní orúkọ Jésù. Lè lè bradaga. Ó bá gbàdúrà. La prata. Ẹni tó fẹ́ rúbọ nítorí tiẹ̀, kọ́lọ́n kó dẹbọ náà dànù. Àǹdí kó prada. Ohunkóhun tó bá dé kọ́ lọ mú wá lórúkọ Jésù, má jẹun rí. Làkàtàyà. Ohun tí ọ̀tá fẹ́ fi ṣe ọ́ ń bí ibi tó ti ń wá lọ lórúkọ Jésù, ohun tó fẹ́ ṣe kó dà lé lórí lórúkọ Jésù. Ó yá, ó yá, ó yá. Òun bá gbàdúrà. Ohunkóhun tó bá dé kọ́ lọ mú wá nítorí tiẹ̀ ní orúkọ ṣe ń lọ ní orúkọ kángẹ́lì Ọlọ́run kó kọlù wọ́n. Ó yá, ó yá, gbàdúrà. Kángẹ́lì Ọlọ́run kó kọlù ọ́, kó kọlù wọ́n, kó kọlù wọ́n, kó kọlù wọ́n. Áńgẹ́lì Ọlọ́run kó kọlù wọ́n, kó kọlù ọ̀tá rẹ̀, kí ìwọ kó bọ́ ogun, kó bọ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó porúkọ Jésù. Àní gbogbo yẹn sọ pé ọlọ́lá ní ìwọ Ọlọ́run. Ọlá rẹ jọ wà nú ayé mi. Ó ní òun lọ́rùn gbogbo rárá. Ó ní jẹ́ ká ṣòro fún un láti ṣe bí. Ó ní gbogbo ń bẹ lọ́wọ́ rẹ̀. Ó porúkọ Jésù. Olúwa, fi ọlá rẹ̀ hàn lórí ayé mi. Gbogbo yẹn ń sọ ó pé ọlọ́lá ni ọ́. Ọ̀rọ̀ ẹ sọ fún pé kò ṣe ohun tì ní ọ́. Ọ̀rọ̀ ẹ sọ fún mi pé kò ṣe ohun tì wọ́n ní bàbá. Ó ní gbogbo ohun tó gbogbo ohun bàbá tàlíàbà màlíbra utàlíàbà. Ó yá, ó yá, ó yá o. Màsídàbàkà. Ó yá, ó yá, ó yá o. Olúwa, gbé ogun mi mì. Olúwa, ṣẹ́ ogun mi lónìí. Olúwa, gbé ogun mi mì. Olúwa, ṣẹ́ ogun mi lónìí. Mo láti bọ́ ni. Mo láti bọ́ lọ́wọ́ ogun ni. Mo láti bọ́ lọ́wọ́ àṣetì ni. Mo láti bọ́ lọ́wọ́ àmúbọ́ ni. Ní orúkọ Jésù, gbàdúrà sẹ́. Ní ó dá kí n bọ́. Ó dá kó bọ́ lọ́wọ́ ogun. Ó dá kó ọmọ rẹ kó bọ́. Ó dá káyà rẹ kó bọ́. Ní orúkọ Jésù, ìsinmi láti wọlé wá o. Àlàáfíà láti wọlé wá. Ìgbọ̀tún láti dé bọ́ ni. Ní orúkọ Jésù, Olúwa, jẹ́ kí n bọ́ lọ́wọ́ ogun. Olúwa, mú bọ́ lọ́wọ́ ogun. Mú bọ́ Olódùmarè. Mú bọ́ Olódùmarè. Ní orúkọ Jésù, orúkọ Jésù yẹn. Olúwa, mo fẹ́ bọ́ lọ́wọ́ ogun sẹ́. Mo fẹ́ bọ́ lọ́wọ́ àṣetì, lọ́wọ́ àrọ́mọbí, lọ́wọ́ àrọ́kọ. Mo fẹ́ bọ́. Fẹ́ kó porúkọ Jésù. Olúwa, mo fẹ́ bọ́ ní orúkọ Jésù. Mo fẹ́ bọ́ sẹ́. Olùgbàlà, jẹ́ n bọ́, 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 jẹ́ n bọ́. Gbàdúrà. Olúwa, jẹ́ kí n bọ́. Mo fẹ́ bọ́ lọ́wọ́ ogun alẹ́ ni má dẹ̀ yà, ogun adúróni tini ní orúkọ Jésù, ogun ayọnilẹ́nu ní orúkọ Jésù, ogun agbèrèpamọ́ ní orúkọ Jésù, ogun ajírégbé. Ó yá, gbà mí. Mo fẹ́ bọ́, mo fẹ́ bọ́, mo fẹ́ lu àlùyọ láyé. Mo fẹ́ lu àlùyọ. Mẹ́kọ̀ọ́ orúkọ Jésù. Mo fẹ́ lu àlùyọ ní orúkọ Jésù. Mo fẹ́ lu àlùyọ ní orúkọ Jésù. Mo fẹ́ lu àlùyọ. Ó yá, gbàdúrà. Mo fẹ́ lu àlùyọ. Mo fẹ́ kó gbàdúrà. Mo fẹ́ lu àlùyọ ní orúkọ Jésù. Mo fẹ́ lu àlùyọ. Ó yá, ó yá. Mo fẹ́ lu àlùyọ. Mo fẹ́ ní tèmi ṣe ní orúkọ Jésù. Ó yá, ó yá ó ní orúkọ gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ó orúkọ Jésù. Ọ̀rọ̀ mi má jò sú ayé kó tó dá sọ́rọ̀ mi. Ọ̀rọ̀ mi má jò sú ayé kó tó dá sí mi. Má jò sú wọn. Tí ẹ ti pọ̀ ju, ìwọ nìkan ló wà ń bí. Ìwọ nìkan láàrin àwọn ọmọ. Lọ́jọ́ kọjọ́ kọjọ́ kọ́ lọ́wọ́ nǹkan tó máa ṣe. Ọkọ wo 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 wo, tí ẹ pọ̀ ju, obìnrin ní wà ń ta o. Ìwọ ọkùnrin náà ńkọ́? Ilé pọ̀ jù. Olúwa, ọ̀rọ̀ mi má jò sú ayé kó tó dá sí mi. Ayi makai ṣáìdá afrataya. Kí ló tún sọ? Àtẹ̀fẹ́ gbọ́mọ ìyẹn ti pọ̀ jù. Ọ̀rọ̀ ẹ ti pọ̀, ó ti tó tẹ̀sán, ó ti tó gẹ́. Má jẹ́ ń gbọ́mọ. Nǹkan tó ń sọ àjọ ẹ̀ náà ló ń sọ, àìlówó ẹ̀ náà ló ń sọ, àìríṣẹ́ náà ló ń sọ. Ọ̀rọ̀ mi má jò sú ayé kó tó dá sí mi. Màyà gàdà bọ́ kàpà kò lè sú Ọlọ́run. Làkàlì bá kókà èèyàn tó yọ ká má jò sú ayé kó tó dá sí mi. Ọ̀rọ̀ mi má jò sú ayé, má tẹ̀ jò sú èmi gangan. Olùgbọ́n gan ó lè sú ọ. Mò ó bà kàkàkáyà gbà tó bá sú èèyàn náà ìwọ ló kù kó ń gbé nǹkan jẹ ni, kó ń pokùnso ni. Wọ́n káyì sáyà wọ́n pọ̀ orúkọ Jésù. Ọ̀rọ̀ mi má jò sú mi. Ọ̀rọ̀ mi má jò sú ayé ní orúkọ Jésù kó tó dá sí mi. Ọlọ́run, dá sí mi lónìí o. Dá sí ọ̀rọ̀ mi. Olódùmarè, dá sí ọ̀rọ̀ mi. Olúwa, dá sí ọ̀rọ̀ mi. Olúwa, dá sí ọ̀rọ̀ mi. Ò bá porúkọ Jésù kó gbàdúrà pé kí Ọlọ́run kó dá sí ọ̀rọ̀ rẹ sẹ́. Olúwa, dá sí ọ̀rọ̀ mi. Olúwa, dá sí ọ̀rọ̀ mi.
Ọlọ́run, porúkọ Jésù pé kí Ọlọ́run ọ̀run kó dá sí ọ̀rọ̀ rẹ sẹ́. Olúwa, dá sí. Àkókò ní tó kó yanjú rẹ̀ ní ọdún yìí. Àkókò ní tó ní orúkọ Jésù kí ìgbọ̀ tó kó wọlé wá. Àkókò ní tó kó nànà àbáyọ fún mi. Ó yá, ó yá, ó yá o. Ọlọ́run, gbàdúrà ní orúkọ Jésù. Ọ̀rọ̀ mi má jò sú ayé, ọ̀rọ̀ mi má jò sú mi. Gbàdúrà kọ́ ọ̀rọ̀ rẹ kó má sú ayé, ọ̀rọ̀ rẹ kó má jò sú wọ́ gángan. Ó yá, ó yá, ó yá o. Olúwa Olódùmarè, dásí mi, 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 dásí mi. Ó yá, dásí mi, Olúwa, dásí mi, Olúwa, dásí mi, Olúwa, dásí mi, Olúwa, dásí mi. Gbàdúrà, dásí mi, Olúwa, dásí mi, Olúwa. Gbàdúrà, dásí mi, Bàbá, dásí mi, Bàbá, dásí mi. Gbàdúrà kọ́lọ́run kó dá sí. Ó yá, gbàdúrà. Báwo ló ti fẹ́ ṣiṣẹ́ tó o bá gbà á? Màlíàbà kò tàyà, màlíàbà kò tàyà, màlíàbà kò tàyà. Tó o bá gbà, báwo ló ṣe fẹ́ rí gbà? Ní orúkọ Jésù, orúkọ Jésù, mọ́jọ oṣù ọ màtàlíàbà kàpáyà. Ó yá, ó yá, gbàdúrà. Rakakakaka, ìwé ló tún kà lè pratu dàgàdàbà. Ó yá, gbàdúrà lè pratayàgà. Ó yá, ó yá, ọ̀rọ̀ mi má jẹ́ oṣù ayé. Ó yá, gbàdúrà, gbàdúrà. Má jẹ́ oṣù mi, Olúwa, má jẹ́ oṣù mi, má jẹ́ oṣù mi kó tó dá sí mi, má jò rẹ̀ mi kó tó gbọ̀rọ̀ mi rò wá. Ó yá, ó yá wá ní orúkọ Jésù, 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 ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Gbẹ̀tọ́ mi fún mi. Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Bàbá adúlí náà jẹ mí, gbẹ̀tọ́ mi fún mi. Gbẹ̀tọ́ mi fún mi. Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Gbóhùn tó yẹ mí fún mi. Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Bàbá o, adúlí náà jẹ mí, gbẹ̀tọ́ mi fún mi. Adúlí náà jẹ mí níyà, gbẹ̀tọ́ mi fún mi. Bàbá, adúlí náà jẹ mí níyà, gbẹ̀tọ́ mi fún mi. Adúlí náà jẹ mí níyà, gbẹ̀tọ́ mi fún mi. Bàbá o, adúlí náà jẹ mí níyà, gbẹ̀tọ́ mi fún mi. Adúlí náà jẹ mí níyà, bàbá, gbẹ̀tọ́ mi fún mi. Bàbá, adúlí náà jẹ mí níyà, gbẹ̀tọ́ mi fún mi. Ó yá, Jésù, Jésù, ṣàánú fún mi. Ó yá o, Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Bàbá, Jésù, Jésù, ṣàánú fún mi. Ó yá, ó yá, Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Mo ní Jésù, Jésù, ṣàánú fáyé mi. Ó tó gẹ́. Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Bàbá, Jésù, Jésù, ṣàánú fún mi. Ó Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Bàbá, mo ní Jésù, Jésù, ṣàánú fún mi o. Mo ní Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò láyé. Jésù, Jésù, ṣàánú fún mi. Bàbá, Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Mo ní Jésù, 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 ṣàánú fún lémi o. Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Bàbá, Jésù, Jésù, ṣàánú fún mi. Bàbá, Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Mo ní kó lomijé rẹ nù láyé. Mo ní Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Bàbá, Jésù, Jésù, ṣàánú fún mi. Ayi màkáyà. Mo ní Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Mo ní ọmọ Dáfídì ṣe ṣàánú fún lémi. Bàbá, mo ní Jésù, Jésù, ó yá, gbàdúrà. Jésù, Jésù, ṣàánú fún mi. Ó yá, mo ní Jésù, Jésù. Ayi màkàlì bàsádà. Ó yá, mo ní Jésù, Jésù, ṣàánú fún lémi o. Máyà ràdáyàbà kò sàdáyàbà. Ó yá, Jésù, Jésù, ṣàánú fún mi. Bàbá, mo ní Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Agbára ń bẹ lọ́wọ́ Olódùmarè. Àmàkàyàbà sàyàbà kàyàbà ó sàtà. Mo ní Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò.
Ó ṣàánú fún mi ní. Tèmi ò gbúdọ̀ bọ́, tèmi ò gbúdọ̀ gbé. Lónìí lánàá ayé ìkànnì tí mo wá, ó jẹ́ ń ṣe rere. Má jẹ́ ń fi ìbànújẹ́ ló gbà o. Má jẹ́ ń fi ìbànújẹ́ parí ọjọ́ alẹ́ mi o. Ojúmọ́jò tì mí, ajínigbé èèyàn tí ń jíire mi gbé, bá mi ṣẹ́gun wọn. Gbogbo èèyàn kàtó ní kò ló ń jẹ́ ń gbádùn ayé mi o. Gbogbo èèyàn kàtó ní pé ìrìn àjò tó orin ò ní méso ń bẹ̀. Ọlọ́run ṣàánú mi, ojúmọ́jò tì mí. Ó gbà mí, ó ṣàánú mi o. Ó fi àánú bí ayé mi wò ní. Ó gbà mí ní Olódùmarè. Ó ṣàánú fún ayé àwọn ọmọ mi ní. Ó mú ìgbọ̀ tún dé bá mi ní o. Àǹdàlàbàkáyà. Ó ní ọmọ kìnnà máa ṣaláìní. Ó ní ebi a máa pa wọ́n o. Ó ní àwọn tó gbẹ́kẹ̀lé ìwọ Ọlọ́run, a kì yóò ṣaláìní ohun tó dára. Ọlọ́run dá sí ọ̀rọ̀ mi o. Olúwa dá sí ọ̀rọ̀ ayé mi. Ai bàbá sádà. Olúwa dá sí ọ̀rọ̀ ayé mi. Ọlọ́run orúkọ Jésù. Àǹdàlàbàkáyà bá sádà. Mo wẹ́ kó orúkọ Jésù yẹn. Àlẹ́kàkàtàyà. Ó yá gbà mí Ọlọ́run. Àǹdàlàbàkà. Ọ̀rọ̀ mi ò lè fún ọ. Ó yá orúkọ Jésù. Pé ọ̀rọ̀ mi ò lè fún ọ. Ai màkàyà kàtàyà. Kí ló ń jà mí lógun tó ò lè mú? Orúkọ Jésù yẹn. Ó yá gbà mí Ọlọ́run. Kí ló lè ṣe? Bàkà pàkútàyà. Mo ní kí ló lè ṣe Ọlọ́run aláàyè? Ó gbà mí nẹ, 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 ó gbà mí. Gbàdúrà kọ́lọ́run kó gbọ́. Wọ́n yẹ kó gbàdúrà kọ́lọ́run kó gbọ́. Olúwa gbà mí, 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 Olúwa gbà mí. Ṣàánú báyé mi. Olúwa gbà mí lọ́wọ́ ogun sẹ́. Olúwa gbà mí lọ́wọ́ ọ̀tá sẹ́. Olúwa gbà mí ní orúkọ Jésù. Ó yá gbàdúrà, ó yá ṣàánú mi Olùgbàlà, ṣàánú mi Olùgbàlà, ṣàánú mi Olùgbàlà, ṣàánú. Gbàdúrà kọ́lọ́run kó ṣàánú fún wa. Gbàdúrà sẹ́, mo ní kọ́lọ́run kó ṣàánú fún wa. Kí ìgbọ̀tún kó wọlé wa. Rakaba sàdàlẹ́ àtàlẹ́àdà. Ó yá porúkọ Jésù. Mẹtẹ̀lẹ́ àbágọ́. Ó yá porúkọ Jésù. Ṣàánú mi, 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 Olùgbàlà, ṣàánú mi, Olùgbàlà. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Tí adìẹ bá yẹ́yin tí ò sẹ́ni tó sàbálẹ̀, nǹkan ayé fi mú jẹ ní ọ̀kọ́ di ẹ̀yẹ́. Ṣùgbọ́n tí adìẹ bá sàbálẹ̀ ẹyin rẹ̀ ní kó dọmọ, torí pé ó yé nǹkan jáde. Tádìẹ bá sàbálẹ̀, ó porúkọ Jésù pé kí ọ̀gá ògo kó ràdà bú ọ, kó lè yẹ́yìn ayọ̀ láyé. Ọlọ́run kó o lè mú èso rí. Olúwa ràgàbò mí o, Olúwa ràgàbò mí, Olúwa ràgàbò mí, kó ògo kó bò mí, fi ògo ràgàbò mí, kó o lè pèsè, kó o lè di ohun tó fẹ́ dà. Ẹyin rẹ jó síbẹ̀ yẹn tí mò ń wò yìí, ó kọ̀ dúró bẹ̀ ní, ó kọ̀ wà ń bẹ̀. Ọlọ́run ràgàbò mí o, Olúwa ràgàbò mí o. Òwe mo pa fún ọ. Màá làpá ó sàdágàbà ẹ nkú làpá túndé kètè ya, ó kọ̀ dúró bẹ̀ ń ní màá rà bàkàdà ó kàtíndìrì sèkètè ya. Ẹ ológo, ṣùgbọ́n ògo náà jáde. Ẹ oní lè rí lọ́wọ́, ṣùgbọ́n òwò náà lè rí lọ. Ọlọ́run ràgàbò mí lónìí. Nìkan yà gbogbo agbá tí ń ràgàbò ibi ayé mi o. Ní orúkọ Jésù, èèyàn tó gbọ́ lé ayé rẹ tí ò jẹ́ kó sèso jáde. Àì màkàyà sáyà. Èèyàn tó gbọ́ wọlé iṣẹ́ rẹ tí ò jẹ́ kí ògo kó bú jáde. Ẹ̀yin ogun ọ̀run o, ẹ lé wọn dìde. Ẹ̀yin ogun ọ̀run, ẹ ràgàbò mí. Ògo kó fọhùn sẹ́. Ògo mi fọhùn káyé kó gbọ́. Ní orúkọ Jésù, ògo ìrìn àjò tí mo rìn káyà bàkàkáyà sórílẹ̀-èdè kó fọhùn. Ògo iṣẹ́ mi ó yá fọhùn. Ohun gbogbo lógo ní orúkọ Jésù. Ògo bú jáde. Má jẹ́ wà bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ràkàkà kàdíàdà. Olúwa, má jẹ́ wà bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ò bá gbàdúrà, má jẹ́ wà bẹ́ẹ̀. Làkàyà bó síra, má jẹ́ wà bẹ́ẹ̀. Bàbá, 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 Olúwa, óyá, Olúwa, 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 óyá, Olúwa. Ó dẹ kí ẹ kó fọhùn fún ọ ní orúkọ Jésù. Ó dẹ kọ́lọ́run kó gbọ́ igbe ẹkún rẹ ní orúkọ Jésù. Kọ́lọ́run kó gbọ́ igbe ẹkún rẹ lónìí. Gbogbo ẹkún tó ń sun, ẹkún àdásùn, Ẹkún tó ń sún kọ̀kọ̀, ní orúkọ Jésù, Ọlọ́run kó gbọ́ ẹgbẹ́ ẹkún rẹ lónìí. Olúwa gbọ́ ẹgbẹ́ ẹkún àwọn èèyàn yìí. Ògo kó bò mí, ẹwà kó fara, ògo bò mí, ẹwà fara, ògo bo ayé mi, ògo bo iṣẹ́ mi, ògo bo ayé àwọn ọmọ mi. Ọba Ọlọ́run, pọ̀ orúkọ Jésù, ògo bò mí o. Ayi màkàí ṣáìdà, gbàdúrà, ògo kó bò wá, ẹwà kó fara, ògo bolé mi, ẹwà kó fara, ògo bò mí, orúkọ Jésù. Óyá, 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 óyá wa, óyá, óyá, óyá wa, màyàgàdàbà kòtòyà màlúbragàdà. Óyá, orúkọ Jésù. Óyá, óyá, óyá wa, ní orúkọ Jésù, ògo bò mí, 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 ní orúkọ Jésù, ògo bò mí. Olùgbàlà, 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 Olùgbàlà. Àmọ́ ògo bo ayé mi ní orúkọ Jésù, fi ògo sórí ayé mi. Mo gbẹ tó dá tó dáwọ́lé ògo rẹ, ó yẹ gbé kú, ògo rẹ kó di náà ọ̀tá lọ́wọ́, kó jó wọn di rakakaliaba satiyaba kata libragodiaba. Gbàdúrà, ògo bú jáde, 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 ògo bú jáde ní orúkọ Jésù. Bú jáde, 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 Olùgbàlà, bú jáde, ògo bú jáde. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹni tó sọ iṣẹ́ ọwọ́ di yẹ̀yẹ́ mọ́ ọ lọ́wọ́, ẹni tó sọ iṣẹ́ ọwọ́ di yẹ̀yẹ́, ẹni tó ń ṣe télọ̀ tó sọ iṣẹ́ ọwọ́ di yẹ̀yẹ́, má rora rẹ pín o. O lè ju Fàsáṣì lọ o. Bẹ́ẹ̀ ni, o lè ju lọ láyé. Má rora rẹ pín. Ìwé Ọlọ́run ni, o lè ju lọ. Ìbíyàn kan ni wọ́n. O lè ju di Ọlọ́run lè sọ ọ́ di designer láyé. Ọ̀tá tó gojí yẹ̀yẹ́ agbá kó wọnú ayé rẹ lọ o, kó tó mọ̀, ó ti di ẹni tí gbogbo ayé wá káàkiri. Ọlọ́run lè ṣe, ó lè ṣe. Bàbá, dá ògo yìí padà. Iṣẹ́ tó rò púpọ̀ ṣe yẹn, agbọ́ Ọlọ́run kó wọnú orí iṣẹ́ yẹn lọ, kí iṣẹ́ yẹn kó gba ọ̀tún ńlá Ọlọ́run, kó gba ògo Ọlọ́run. Ọlọ́run wà ń bí o. Táyà ó ṣàdáyà, Ọlọ́run yóò ṣí ilẹ̀kùn fún ọ. Ẹnìyàn àǹtàlíàbò sàtàlíàbò. Wọ́n porúkọ Jésù. Ògo bo ayé mi, ògo bo ìrìn àjò mi, ògo bo ayé mi o, ògo bo ìrìn àjò mi o. Arógo bògo jẹ́, arógo bínú ní orúkọ ẹni tó rí tó gbà, ẹni máa ń lọ rèé, ẹni tó rógo tó ń bógo jà, arógo bínú, arógo bògo jẹ́, ẹni tó lérí mọ́ ògo rẹ̀, ẹni tí lérí mọ́ ògo ìwọ Ọlọ́run lórí ayé mi. Màá ń bà ó sàkẹ́pà àwò bí wọ́n sọ fún Joseph pé a wo bí tí ó nǹkan tó ń sọ yẹn, a wà wo bí ó ṣe ṣe. Ayi màkàí sáyà, Ọlọ́run dìde fún ọ̀nà mi lọ́wọ́. Wọ́n ní ibà kó bilaba. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ní orúkọ Jésù. Ó yá, ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, wá ràn mí lọ́wọ́, wá ràn mí lọ́wọ́. Èdùmàrè, gbéṣẹ́ rẹ dìde o. Bàbá, wá ràn mí lọ́wọ́. Ó yá, ó yá, wá ràn mí lọ́wọ́. Bàbá Èdùmàrè, gbéṣẹ́ rẹ dìde o. Bàbá oníwà, ràn mí lọ́wọ́. Ó yá, ó yá o. Oníwà, ràn ayé èmi lọ́wọ́. Èdùmàrè, Tí Ọlọ́run bá gbé iṣẹ́ rẹ̀ dé, ọ̀tá rẹ̀ gbé. Ohun tó ń rí tó ń ṣẹlẹ̀ sí ẹ, Ọlọ́run ò tí ì, bàbá mi ò tí ì dá sí ni. Ó wà ń bẹ́ẹ̀, ó sì ń rí. Ọlọ́run ò tí ì ṣe nǹkan kan pa rẹ̀ ni. Kí ló fẹ́ tó fẹ́ kọ́ Ọlọ́run kó ṣe tó ò tí ì rí? Ọlọ́run ò mọ̀ tí ì ṣe ni o, kò tí ì dá sí ni. Níjọ́ tí Ọlọ́run ó máa sọ pé àgọ́ tó sọ pé ó sì ń rí, Ọlọ́run ò dá sí, kò lè, Ọlọ́run ò lè dá sí kó sọ pé òun tó wà ká tálẹ́ náà, tálẹ́ni náà tẹ́ pé tó tọ́lọ́run sọ̀rọ̀. Sátánì gangan, Ọlọ́run ò gbọdọ̀ sọ kó dún. Sátánì tó ń ṣe nǹkan láti jọ yìí, Ọlọ́run ò tí ì dá sí. Ẹ lọ wo Revelation, ìfihàn yẹn, áńgẹ́lì lásán ló lọ mú Sátánì. Áńgẹ́lì ẹyọkan ni ló mú, ló dé lọ́wọ́, ló dé. Ọlọ́run lágbára ju, ó lágbára ju Sátánì lọ. Áńgẹ́lì lásán lọ́wọ́ gbé kọ́ lọ́ mú dé. Áńgẹ́lì kan ló mú, ẹ̀yà kò tẹ́ méjì ló kọ̀ mú, ló so ẹ̀wọ́ tó ń da ayé rú rẹ̀ ẹ lọ sọ síbì kan. Wá gbogbo ayé rẹ̀ wá ń bọ̀ lẹ́rù nígbà tó ní alágbára tó lè gbé mi tí ò ní alọ́run, ó dà sí ni. Olúwa dìde, mo fẹ́ kó o dìde sẹ́, mo fẹ́ rí agbára rẹ̀. Olúwa dìde, Olúwa dìde, Olúwa dìde, ṣe ohun tó sọ pé ó fẹ́ ṣe yẹn. Ohun tó sọ fún mi pé ó ṣe, ṣe. Ohun tó sọ pé ó fẹ́ ṣe, ṣe. Ọ̀nà tó fẹ́ là, Olúwa là á. Ọ̀nà àbáyọ tó fẹ́ ṣíṣí lónìí, ọ̀nà gbéga, ṣe. Ayé màkàlì bá sáyà ìwé ìgbélu mi ó là gbà fún mi. Ó yà gbàdúrà, ó yà ṣe, ó dìde ni. Má wò mìíràn má. Ètò gẹ́, ọ̀rọ̀ ètò gẹ́, ọ̀rọ̀ ètò gẹ́ o. Á nílẹ̀ bàkà plakó plaka mèké brado seketekete màlúù brakatakaba. Oya, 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 oya wa matutotolie kabrada maruko toliaba. Oya, oya, oya wa ní orúkọ Jésù. Màlúù bragadagaba. Oya, oya, oya wa. Olúwa dìde kó ṣe tèmi. Olúwa ṣe tèmi. Olúwa ṣe tèmi. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Kíákíá, owó yẹn, mo fẹ́ kó mú owó yẹn jáde. Rántí owó yẹn o, má ná o. O má jò ṣe ọ́ jù kó lọ ná pé ẹ yẹ kí n ná o, má ná. Tó o bá máa ná, dá padà sínú báǹkì yẹn. Kó o bá tiẹ̀ máa ná, dá padà. Mo encourage wa, tó bá jẹ́ owó á da. Ọ̀pọ̀ ẹlòmíràn pé owó ni ò bá jẹ́, má jò jẹ́ check, jẹ́ owó. Kó wá mú owó yẹn kó dá padà sí báǹkì yẹn. Mo dẹ̀ sọ fún wa pé ohun tó mú àdúrà gbà, principle ni. Ìdá mẹ́wàá ẹ máa san sílé ìjọsìn ẹ. Hallelujah. Ibi tó lọ́n bá darí ẹsẹ̀, máa san ìdá mẹ́wàá ẹ àti ọrẹ rẹ. Èèyàn lè máa jẹ Ọlọ́run ló lè ní ìdá mẹ́wàá o. Kó ní kọ́ lọ́run bùkún fún ó sọ pé olè lólúwẹ̀ olúwẹ̀ wọn ní pásítọ̀ kan ní àgbàdo àsowó, ìbùkún á ṣẹlẹ̀, ìbùkún á wọlé. Tó o follow the principle of God yẹn láti tẹ̀lé kí ọ̀nà ó láti tẹ̀lé. Ọlọ́run lè bend yẹn fún ẹ. Ó lè fún ẹ ní ìyanu o, ó lè fún ẹ ní ìyanu o, kékeré péréte o. Ṣùgbọ́n tó wá fẹ́ ìbùkún yamuyamu, ìbùkún àgbọ̀n gbẹ, tó wá fẹ́ kí àìní kó fò lọ lórí ayé rẹ pápátá, kó má gbúrú àìní mọ́, máa sàdá mẹ́wàá rẹ, kó o sì máa fún Ọlọ́run ní ọrẹ tiẹ̀. Ó láti fún ní. Báwo ló ṣe ní fún? Má fi dín nǹkan kan o. Ẹni tó fi ń dín nǹkan kò ní dín o. Ẹ jẹ́ kí n mú díẹ̀ mbẹ́, kò ní dín, kò ń ṣe tèpè. Ẹni tó ṣe pé Olúwa ní kò ní dín ni, kò ní dín. Ó ní kò ní dín. Ìdá mẹ́wàá ẹ kọ́kọ́ fún Ọlọ́run gbà, kó wá wò nǹkan tó máa ṣe. Má fi dín nǹkan kan, má fi dín owó mọ́tò, má fi dín owó ilé o. Ẹ jẹ́ kí n jó mọ́, má jó mọ́ o, má jó nǹkan míì mọ́. Ẹ tó ń jalè nu. Mú ọrẹ rẹ àti ìdámẹ́wàá. Ó ní kí wàá fi èyí dá mi wò pé àmì ní ṣí fèrèsé ìbùkún lẹ̀ fún ọ. Ìbùkún fẹ́ ya lù ọ́ lónìí. Ìbùkún àgbá yamuyamu, ìbùkún tí gbogbo yẹn ó rí pa ò ní ṣaláìní rere mọ́. Kàwé ó rẹ̀ bá káyọ̀ bá sí káyọ̀ bá sáyà mẹ́ kó náwó yẹn, owó yẹn sókè. Ọlọ́run wọ́n ló ń bùkún ènìyàn o. Ó sọ fún ó sọ náà rẹ̀ pé ó ní èmi ni Ọlọ́run o. Mìíní nsàtàlíàbà màlíà ó sàkárìà, àkókò ti lọ. Màlíà bàkárìà tí ń bùkún ènìyàn àndìlẹ̀ bàkàtà. Olúwa, owó ìmúnà sókè. Olúwa mẹ́sì ish ṣáìdà kúdàbà.
Agbára Ọlọ́run kó mí sí. Agbára ìbùkún kó mí sí. Agbára ìbùkún kó mí sí owó yìí. Agbára ìbùkún kó mí sí owó yìí. Ayi màkàí sádà. Agbára ìbùkún kó mí sí owó yìí. Ó yá, porúkọ Jésù. Agbára ìbùkún, ibi tó ìyanu kó ṣẹlẹ̀, ìyanu kó ṣẹlẹ̀, ìyanu kó ṣẹlẹ̀, ìyanu kó ṣẹlẹ̀, ìyanu kó ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àṣẹ Ọlọ́run ni ráyà ó rà kálí basada, torí pé o tiẹ̀ gbọ́ràn làlíà tètè ètè abakuta màlíàdá tùrí paradudaga màlíàdá tòrẹ́ pali. Ìbùkún Ọlọ́run kó wọnú owó náà lọ. Ìbùkún Ọlọ́run kó wọnú owó yẹn lọ ní orúkọ Jésù. Ìbùkún Ọlọ́run kó wọnú owó náà. Tí ayé bá lè rán jẹun sí ayé ènìyàn, tí ayé bá lè rán àmúbọ́ sí ayé èèyàn tó sì ń ṣe bẹ́ẹ̀, ẹlòmíràn á fowó mi. Tí ayé bá lè ná owó tó lòdì, tó ná owó tó lòdì fún èèyàn pé ẹ gbà owó yìí, ayé ẹni àdẹ̀bá rí bákan. Lálẹ́ àwùsàkàtà àwà lọ́dọ̀ Ọlọ́run tó ń tú orí ẹni ṣe. Owó tó nà síta yẹn, rága kólabà sòdíàbàwò tìyà mèrìàdíàdì àwòsíà, ìbùkún Ọlọ́run kó wọ ọbẹ̀ lọ. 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 Owó yẹn kó gba ìbùkún. Owó yẹn kó gba ìbùkún. Owó yẹn kó gba ìbùkún. Owó yẹn kó, ibi tó bá ti wọ̀ ọ́ kí ìbùkún kó wọ bẹ̀. Báǹkì yẹn tó debt, kó cancel debt yẹn. Ò ní jẹ gbèsè mọ́ láyé. Yàgàdà yàkàtà yàrá. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín. Ìwọ́n tó wá pọ̀ òní báǹkì ẹ wò, ẹ lọ fi owó yẹn mọ́ wo business yẹn, ọ̀ kó lọ jù sínú ilé, kó lọ fi sínú ilé, má ná owó yẹn. Kò ń ṣe nǹkan tó ń bọ̀ o. Jésù ni kò wo. Ẹ má sì ọlọ́pàá làwọn ní wọn ná ní ṣáà lọ fi síbì kan. Honour the Lord, pé bọ̀wọ̀ fún, ìyanu á sì ṣe ẹnu ayé. Lọ fi owó yẹn síbì kan. Jọ tó bá ti gbowó mi, lọ mú owó yẹn mọ́. Kó bá ti gbowó, kó fi sí báǹkì yẹn. Kó bá ti tó àdé owó yẹn mọ́ owó yẹn, wàá bẹ̀rẹ̀ ṣe gbogbo ajẹnu tó ti wá ayé ẹ, gbogbo yẹn tó ń jíwó gbé lójú àlá, gbogbo ẹ bàbá tó ń náwó fún ọ, tó náwó àṣetì fún ọ, ẹ rákà àbàwòta yóò dópin lónìí. Ìyanu ṣe ẹnu ayé ẹ, bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristu lọ wá. Ọlọ́run wọ̀ mí láṣọ ògo. Olúwa nu omijé mi nù. Tó ẹ pé mẹ́ta yẹn ló ṣẹlẹ̀ nú àdúrà nú ayé ẹ, ó ti tó. Kọ́lọ́run kó nu omijé rẹ nù bí tó ti ń sunkún láyé. Kọ́lọ́run kó bọ́ aṣọ ẹ̀gàn kúrò lọ́rùn rẹ. Kọ́lọ́run kó sì wọ̀ ẹ́ láṣọ ògo lónìí. Ọlọ́run lórúkọ ibikíbi tó o bá ti ń sunkún, màálì àfàdá, mo gbàdúrà, Ọlọ́run bọ́ aṣọ náà dànù. Ó yá, bọ́ o. Ọlọ́run bọ́, bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Mo ní àti ẹ̀yàn pé aṣọ yẹn tó bá ti ń lọ, ó wọlé ẹ̀mẹ́ta jáde ni. Tó bá yẹ ti wọ̀ ọ́, má wọ̀ kó jókòó nulẹ̀ o. Nígbà tí kò wọ̀, kó jáde, kó dẹ̀ fi òróró yẹn sórí rẹ̀. Ẹ o, ó sì láwọn àdúrà kan tí màá sọ wọn tá a gbà ẹ̀wọ̀n tó a máa parí ní Tuesday o láti wà ń bẹ́ẹ̀. Wàá fi òróró yẹn sórí. Ọjọ́ tó bá ti wọ aṣọ yẹn, jẹ́ kí òróró yẹn kan orí rẹ̀. Má bàkálẹ̀ àwọn ṣàdá. Àánú á dájú o. Àánú á dájú fún ẹ láyé. Àánú á dájú fún ẹ, bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín. Àkókò wa ti lọ. Ẹ ká mú pàdúrà yìí tẹ̀síwájú ní ọ̀la aago 5 ó kọjọ́ 2. Ẹ fẹ́ kó wá múra sí ó gbà bẹ́ẹ̀, kó wá múra sí dáadáa. Ẹ má dùn ó pé kíní ẹ pè é. Lọ sórí àkókò wá, àkókò ayọ̀ mi láago 5, kó o ti tẹ̀ síbẹ̀, kó o dẹ̀ sọ nípa àdúrà yìí fún gbogbo èèyàn. Ẹ o, àti ọrẹ wa náà, ẹ ká fi ẹ dá yẹn padà sí àkáǹtì yín o. Ilé ìfún Ọlọ́run kò láti fi ránṣẹ́. Àní gbogbo èèyàn tẹ́ sọ pé ẹ fẹ́ ránṣẹ́ ìránṣẹ́ lọ sí Abidjan, hallelujah. Ẹ jẹ́ ká ṣe kíákíá torí ó ti lọ́jọ́ lórí inú ọ̀sẹ̀ yìí náà ni ó ti lọ́jọ́ lórí láti lọ. Ṣùgbọ́n tó rò pé ó fẹ́ sọ pé ó fẹ́ pé Abidjan ni o, ọ̀sẹ̀ yìí ni. So ohun táwọn bá fi fún ọ láti ràn wá lọ́wọ́ láti lọ sí láti ṣe iṣẹ́ ìrírí lọ, Ọlọ́run á fún ọ ṣe. Ìbùkún Ọlọ́run á bà lé ọ. Lọ́nà agbá Ọlọ́run kó lọ ṣeré o. Lọ́nà agbá Ọlọ́run kó lọ ṣeré o. Lọ́nà agbá Ọlọ́run kó lọ ṣeré o. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa. Mo ya omi ẹ sí mọ́. Ẹ̀mí Ọlọ́run kó yà sí mọ́. Agbá Ọlọ́run kó yà sí mọ́. Kó mú ìwòsàn wá, kó mú ìmúláradá wá. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Tá a bá fẹ́ ṣe, ẹ lọ sí website wa, fceministry.org, fceministry.org, fceministry.org. Ẹ lè sọ pé offering for Ivory Coast or offering for the work of God. Ẹ lè sọ bẹ́ẹ̀ síbẹ̀. Ẹ wò pé ìyanu àṣẹ náà yé ògo Ọlọ́run á sì farahàn.
Ẹwà Ọlọ́run á sì bú jáde. Ògo Ọlọ́run á farahàn. Ẹwà Ọlọ́run á sì bú jáde. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa, àmín. Gbogbo ẹ̀yin, mo máa encourage yín, ẹ má máa lọ́nà àdúrà yìí. Ẹ mo ń kọ́ tiẹ̀, mo ń ẹ padà sá èdè ìbò yẹn. Gbà míì mo kánjú kúrò ní mo mi máa ń tẹ ẹ máa ń láti tẹ mí ẹ díẹ̀ mọ́lẹ̀ díẹ̀. Hallelujah. So continuation lè wà. Ẹ máa yí pa, máa yí, ó lè wà, continuation yẹn lè wà. Ó lè pé nǹkan tó yẹ kó o gbọ́ gan lè jẹ́ ní, ṣùgbọ́n torí pé mo ti ṣèlérí fáwọn eléyìnbó, mi gbọ́dọ̀ mú láti mú ṣẹ ní. Hallelujah. So mo encourage wọn náà, tó bá ti parí tẹ kò pọ̀jù náà, tún gbórí wọlé padà. Káàkàtàlíà kọ́lọ́run di ẹ ládé ògo. Mọ̀wọ́rẹ̀ kàtàlíà bó sàtàlíà wa àǹdàlà kó plada, kọ́lọ́run kó di ẹ ládé ògo, kí ìyanu kó ṣẹlẹ̀. Ẹ wo àdúrà àwọn méje tó nà sí, tó gbà ládùúà tó kọ yẹn, ọ̀run kó fi lé ẹ lọ́wọ́. Ìkan kò gbúdọ̀ bọ́lẹ̀ káyà yẹ kó di ẹ lóhùn. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Máa tún pa kínní, ṣùgbọ́n má wulẹ̀ dúró, tún wá fún ara rẹ padà kó wá. Festus Akíndélé ni kó lọ, kó bẹ̀ sí wa. Ìyanu àṣẹlẹ̀ nínú ayé ẹ. Padà sínú àdúrà yìí. Ọlọ́run á ràn ẹ́ lọ́wọ́. Ìyanu ṣẹlẹ̀ nínú ayé ẹ, ọgbàrí rẹ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa, àmín. Máa tútù, máa tútù tán, máa tún máa àdúrà yìí bùkéré tèmi. Hallelujah, hallelujah, hallelujah. Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú. Hallelujah. Praise the Lord. Hallelujah. Let's lift up.